Ọmọ mi tó wà ní school sí, ṣé òun máa ní ó yá, ìwọ náà máa wá mú wọn wí. Pé tí bàbá ẹ̀ gbà.
Kó náà tún máa wá gbà. Wọ́n ti lé yín kúrò ní títì.
Ọlọ́run á balẹ̀ àtùkùn wọn jẹ́. Títa ti ṣiṣẹ́ náà, ká dúpẹ́ fọlọ́run pé tó bá máa sọ̀rọ̀, àìmọye àwọn tó ti padà ṣiṣẹ́ ní títì tí wọn ò jẹ́ èèyàn.
Ṣe wàá ń kọ́ṣẹ́ ni àbí?
Nínú òṣèlú náà ni mo ti bẹ̀rẹ̀ wọ́n wé. Mo dúpẹ́ fọlọ́run pé tó bá máa sọ ń gbà á ní àwọn burú okùn gbẹ́bẹ̀ kùn ṣe gbà kan. Mo dúpẹ́ fọlọ́run pé ìdí pé kò ń gbẹ́bẹ̀ yẹn níta, àwọn kan mọ̀ pé dáadáa lèèyàn ṣe.
Lórí pé wọ́n máa bẹ̀yìn pé ẹ̀ ní kọ́ fọ́kàrà ẹlẹ́dọ̀ọ́
Nítorí àìmọye ẹlòmíì tó ti máa mutí yó tó bá ti gbà wọ́n wé. Pé tó bá náà sáré filẹ̀ eré pé àwọn nǹkan ju owó nǹkan kan ìgbọ̀nsẹ̀ yá wá sí tó fi mú yẹn.
Bẹ́ẹ̀ ni tẹ́ fi dá dúró.
Ó ní ewu kan tó ti kúrò lórí ẹ̀. Lóòótọ́ aláwọn lídà ní òṣèlú o, àìmọye ẹlòmíì náà tó ti ṣe nǹkan dáadáa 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 sí wa. Gbọ̀nsá ẹ̀dà tí ó ní ká padà sẹ́nu iṣẹ́.
Iṣẹ́ téèyàn kọ́.
Iṣẹ́ téèyàn kọ́, àjẹtúnjẹ tọmọ ọmọ tó tún máa bá ń bẹ̀. Nítorí kò possible pé kí n kàn sáré ní ọ̀kẹ́ ọmọ mi tó wà ní school sí, ṣé òun máa ní ó yá, ìwọ náà máa wá mú wọn wí. Ṣé pé tí bàbá ẹ̀ gbà.
Kó náà tún máa wá gbà. Ọ̀rọ̀ ọ̀rọ̀
ó ti yàtọ̀ síra wọn.
Wọ́n wí bẹ́ẹ̀, àdẹ̀bà bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti lé yín kúrò ní títì, wípé ẹ̀yin àtọ̀gá yín pé ẹja, wípé wọ́n lé yín kúrò ní títì, àdẹ̀bà bẹ́ẹ̀. Ìgbà tó wá lé yín kúrò ní títì yẹn, ṣé ìbílẹ̀ wà ní ṣẹ̀ṣẹ̀ wà ń kọ́ṣẹ́ ni àbí báwo lè ṣe jẹ́?
Ó dá olóòtú. Ọ̀hún inú mi dùn, wọn ò lè mi pọ̀ títì.
Ọ̀rọ̀ tá máa sọ pọ̀, bóyá kán bẹ́mi náà wá ga, torí mo fẹ́ mọ bí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́, bóyá kẹ́ni kọ́ bá mi wá àkọ́kọ́ tí mo lè kàn lè fi ìdílé. Agbára Kazeem.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣáàmà wọn wé ń tá a gbọ́ ni wípé wọ́n ní ọ̀gá yín ti lé yín kúrò ní títì, pé kẹ́ ẹ má mú wọn wí fáwọn ọmọ, pé ìjà ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti chairman Abẹ́òkúta North, ṣé lóòótọ́ ni?
Irọ́, kò sí ohun tó jọ. Alálùbáríkà lọ̀gá mi, Láàrin ọmọ Ṣódípọ̀ Oyègbọ́lá Fáálì ọ̀gá, kò lè mí pòun títí o.
Wọn ò lé yín.
Àdẹ̀jà àta.
Ẹ tí gbogbo àwọn èèyàn wá ń pè káàkiri nìyẹn.
Èmi náà mo sì ń ṣe wọ́n wé mọ̀ṣá. Ṣáàmà Abẹ́òkúta náà tó jẹ́ alálùbáríkà ẹ̀dá, ojú olóríire. Lẹ́nu ìgbà tá a fi jọ mọ Láńre tèmi fi mọ̀.
Lẹ́yìn fi mọ̀ wọ́n.
Tí mo fi mọ̀ wọ́n. Pé wọ́n ní mo ṣiṣẹ́ wẹ́dà, mo níbẹ̀ ní sá, gbéṣẹ́ wẹ́dà ni.
Ìpèsè wẹ́dà lẹ kọ́
Mo kọ́ láti lẹ̀. Àwọn oníwà ní kí ló dé tó ṣe, mo ní ọ̀gá mi ṣe ṣe. Onírọ̀ o, kankan wá ṣẹlẹ̀ inú iṣẹ́ inú Caterpillar local government. Pé wọ́n ti condemn ẹ̀, mo sá work ẹ̀ máa ṣe kí nìyẹn.
Ṣé wá ṣe?
Wọ́n wá ní à láyé ó dáa, ṣùgbọ́n mo ní ẹ̀kan kówó materials wa, wọ́n dẹ̀ kówó lẹ̀, mo dẹ̀ ṣe.
Ẹ ṣe òṣìṣẹ́.
Nígbà máa ṣe tó ṣiṣẹ́ tó fi tẹ̀sí ẹ lọ, ọ̀gá mi gan dùn. Ó wá ní gbogbo ń bá gbà lòun máa fún mi padà sí ẹnu iṣẹ́ ọwọ́ mi yẹn.
láti lè
Ẹnu ìgbà tó dẹ̀ ti sọ yẹn, ó dẹ̀ gbìyànjú náà ayé mi gan.
Lẹ́nu ìgbà tó ti sọ pé
Lẹ́nu ìgbà tó ti sọ pé yes, kí n padà sẹ́nu iṣẹ́ yẹn Gbé kí n padà síbẹ̀, ó gbìyànjú gan.
iṣẹ́ tẹ́ kọ́ yẹn.
Láńre Ṣódípọ̀ Oyègbọ́lá.
Wọ́n gbìyànjú ẹ bí àwọn kí ni nǹkan tí ẹ lè sọ pé wọ́n ṣe?
Ohun tó gbìyànjú ni pé a ti ń ṣòṣèlú ọjọ́ ti pẹ́. Nínú òṣèlú náà ni mo ti bẹ̀rẹ̀ wọ́n wé láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run fi ń ṣe ìyanu. Mo ṣe àsìkò Láńre Oyègbọ́lá Ṣódípọ̀, àsìkò ẹ̀ jẹ́ àsìkò kan tó tún túyàn la.
Tó tú yín lára.
Àwọn ọkùnrin ẹ̀ ń ṣèmi nìkan. Wọ́n tó ti bá máa pè mí, kí n pè ní ṣíàmà.
Kí lẹ máa ń pè wọ́n?
Transformer.
Transformer tó ń tanná fún gbogbo èèyàn.
Anybody múná. Ara náà yẹn, èmi náà rí múnú ẹ̀ gan.
Ọlọ́run jẹ́ káwa náà rí mú.
Tó ṣe mí láǹfààní gan. Kí ló mo dẹ̀ fẹ́ fáyán bẹ́ẹ̀ pé àǹfààní tó ṣe mí ni pé inú ẹ̀ tó dá mi padà Sẹ́nu iṣẹ́ mi, ó gbìyànjú àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan bíi welding machine, grinder, nǹkan kan, débi pé yes, títí kan lẹ̀ tí mò ń lò.
sẹ́nu iṣẹ́ yín. Ilẹ̀ tẹ́ ń lò tẹ́ ti ń ṣiṣẹ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ fáìsì ẹ̀ wọn náà. Àwọn téèyàn bá ṣe ìkànnì èèyàn ṣe, ó gbìyànjú gan. Òun ló jẹ́ kí n di ẹni padà sẹ́nu iṣẹ́ Pásánà finally pátápátá báyìí.
tó padà ẹnu iṣẹ́ yín.
Kò tí bèbí àárín yẹn kò sì jẹ́ iṣẹ́ tọ̀dọ̀ mi ṣe kọ̀ lélẹ́yìí.
O ẹ̀yin kọ́ lẹ ṣì ní gbogbo àwọn ilé tẹ́ fi ṣiṣẹ́.
Èmi kọ́ mo ní àwọn ilé wọ́n tọwọ́ níbi tẹ́mi ti fẹ́ tí n bá ti gbaṣẹ́ mo kàn wá wá sáré
Ṣe ń bí níbi táwa ibo níbi táwa yìí?
Ọ̀dọ̀ Yanko ní Sokori side.
Ok, ní Ṣòkòrì.
Side.
Tó tẹ́yìn bá ti gbaṣẹ́, ibi tẹ́ ti
máa sáré wá ṣe gẹ́gẹ́ bí ààyè tó wà bí tó pọ̀ gan tó ti ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ bọ́dì.
Ẹ ń bo níbi tẹ́yìn wá fẹ́ wà yẹn gbogbo tẹ́
Láti Láfẹnwá tá a bá ti kọjá iléeṣẹ́ páànù díẹ̀ síwájú ibi school tí ìjọba ṣe tọkọ tẹ́lẹ̀ yẹn, area bẹ̀.
Ibi iléèwé tíjọba bàbá wa Ìbíkúnlé Amósùn tí wọ́n kọ́ ń gbà yẹn.
kọ́ gbà Tó ti ibẹ̀.
Iwájú bẹ̀ gangan.
Iwájú bẹ̀ gangan ló wà.
Ni ilẹ̀ fẹ́ máa lò báyìí.
Ẹ òṣèlú dá o, ẹ̀dá tó bá ní òṣèlú ò dá, á jẹ́ pé oṣù tán díẹ̀ ni.
Kò ṣe òótọ́ ní díẹ̀.
Òṣèlú tán díẹ̀. Inú òṣèlú ni mo ti jẹ́ gbogbo ohun tí mo fẹ́ jẹ́ láyé mi, tó tún wá dásìkò Lánrè Oyègbọ́lá Ṣódípọ̀, tó tún di àsìkò tiẹ̀ lónìí pé, "Ah, ìwọ ọmọ ìsìn àní mo fẹ́ kó o làlùyọ, ó dá empowerment tí mo fẹ́ ṣe fún ẹ." Àwọn èèyàn ti bú mi lórí ọ̀rọ̀ ẹ̀ pé kí ló ṣe fún mi?
Pé wọ́n ti bú Chairman, ṣé ẹ̀yin gangan náà ń bú?
Tẹ́lẹ̀ ńgbà yẹn.
Wọ́n fi chairman bú yín.
Yes, pé kí ló ṣe fún mi, nǹkan kan débi pé títí kan náà àwọn leader kan pé ó yẹ ẹni tó ń tẹ̀lé tó máa dúró lẹ́yìn ẹ̀ látẹ́nì dọ́là, kí ló rí mú bọ̀ ńbẹ̀? Kò fún ẹ lẹ́pàámẹ́ǹtì, kò fún ẹ ní pé kíni à ṣé táwọn mo ṣe wà sọ fáwọn èèyàn pé ó gbìyànjú fún mi gan-an. Tinú mi dẹ̀ dùn nítorí yínníyínní ẹni ṣe mí, nítorí mi ìgbà ẹ̀sìn mi ìgbà kankan Ọlọ́run lásìkò òòrè tí mo ṣẹ̀fẹ̀ rí láti kí Oyègbọ́lá tó ṣẹ̀ ṣe fún mi tó ti yé ni mo ṣe ní tí ń bá ṣòṣèlú, mi ò lè mẹ́ni jẹ́ Lánrè Ṣódípọ̀ tó ti yé.
Kẹ́ni ó ṣe
Àánú tóun náà rí gbà, ó tàn mọ́lẹ̀ sáàárín anybody.
Ó tàn mọ́lẹ̀.
Sáàárín anybody bọ̀ṣẹ́ àwọn kan dánú rẹ̀ sì tó ń fẹ́ fi oore tó ń ṣe tó fi ń fẹ́ fi bù, Ọlọ́run á balẹ̀ àtọ̀kùn wọn jẹ́, nítorí transformer ni tó múná fẹ́ anybody kiri ayé. Èmi gbé gẹ́gẹ́ bí ẹnìkan tí mo fi faná ń bẹ̀, Ọlọ́run máa bá mi lékun. Kódà tó ìjọba bá yìí ṣe é ṣe ní máìdí tèmi, máa ní kó sì máa lọ bẹ́ẹ̀.
Pé kán máa lọ bẹ́ẹ̀.
Ó tẹ́ mi lọ́rùn.
Kán máa ṣe chairman yẹn lọ bẹ́ẹ̀.
tó rọra tó bá ṣe é ṣe tó ti yẹn torí.
Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe.
Àmì ohun.
Ẹ̀yin ti jẹ àǹfààní tó pọ̀ lára chairman Abẹ́òkúta North, ìyẹn chairman Honourable Lanre Oyègbọ́lá Ṣódípọ̀.
Oyègbọ́lá Ṣódípọ̀.
Ṣé bẹ́ẹ̀ yìí ṣe jẹ́ yìí ni ọ̀pọ̀lọpọ̀ yín náà ṣe ń jẹ àwọn èèyàn tó kù?
Ah.
Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ yìí?
Àwọn èèyàn jẹ́ gan-an ó tó di pé ṣé wàá kan èmi, àwọn èèyàn ti jẹ́ gan.
Ó tó pẹ̀yìn rárá.
Ó tó pọ́n mi rárá, àwọn èèyàn ti jẹ́ gan gan ni o.
Wọ́n ti jàǹfààní.
Àfẹ́ ẹni bá fẹ́ inú gbogbo wa, àfi ẹni bá fẹ́ fojú olóore gúngi.
Ẹ mọ̀ pé ẹ̀yin sọ tí ń síta, ọ̀pọ̀lọpọ̀ ní chairman ń ṣoore fún tí wọ́n sọ. tí wọ́n bọ́ta.
Ẹ kò ṣe bẹ́ẹ̀ Mi déédéé sọ síta, ṣé mo gbẹ̀dẹ́ yìí náà bá wá bá mi sìn, mi lè mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ ń tó jẹ́ káwa bá yín ni pé a mọ̀ pé wọ́n ń wo ilẹ̀ yín ṣe, àwọn kan náà wá ta wá lórí bó pé ẹ agbára Kazeem ti wà níbì kan, ó ń jó irin mọ́ irin. Kí lórúkọ àwọn nǹkan tẹ́ ẹ fi ń jó kíní wọn papọ̀ yìí?
Kọ́ńgì ẹlẹ́tírólù.
Ẹ̀hẹ́n, wọ́n ní agbára wà níbì kan láíláí, ẹni tó mú wọn wè tí ó kì í jẹ́ kí accident ṣẹlẹ̀, bá accident ṣe ń ṣẹlẹ̀ nígbà yẹn tó yẹ pé àwọn ọlọ́kadà bá máa bẹ̀rù pé, ah, agbára wà ń bẹ̀ yẹn o, ó máa mú wa tá a bá gba one way, ó máa làwa gbọ́ pé ó kàn déédéé kúrò ní títì, ó lọ ń ṣe wẹ́dà.
Gbogbo nǹkan láyé yìí, ṣé mo pé iṣẹ́ ọwọ́ kò sóhun tá a lè fi wé. Àlùbáríkà tó dẹ̀ wá ń di iṣẹ́ ọwọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ṣé rí títì tá a ti ṣiṣẹ́ náà, ká dúpẹ́ fọlọ́run pé tó bá máa sọ̀rọ̀, àìmọye àwọn tó ti padà ṣiṣẹ́ ní títì tí wọn ò jẹ́yàn. Ìwọ tó bá ṣòótọ́ níbi iṣẹ́ tó bá ti ń ṣe, ràbàràbà ẹ̀ máa bá a. Mo dúpẹ́ fọlọ́run pé tó bá máa sọ ń gbà á ní àwọn burú okùn gbẹ́bẹ̀ kò ṣe gbà kan. Mo dúpẹ́ fọlọ́run pé ìdí pé kò ń gbẹ́bẹ̀ yẹn níta, àwọn kan mọ̀ pé dáadáa lèèyàn ṣe.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ o. Lórí pé wọ́n máa bẹ̀yìn pé ẹ̀ ní gbọ́ fọkàrà ẹlẹ́dọ̀ọ́ bá wọn wè.
Yes. Nítorí àìmọye ẹlòmíì tó ti máa mutí yó tó bá ti gbà wọ́n wè pé tó bá náà sáré filẹ̀ eré pé àwọn nǹkan ju owó nǹkan kan ìgbọ̀nsẹ̀ yá wá sí tó fi mú yẹn.
Bẹ́ẹ̀ ni tẹ́ fi dá dúró.
Ó ní ewu kan tó ti kúrò lórí ẹ̀. Lóòótọ́ aláwọn lídà ní òṣèlú o, àìmọye ẹlòmíì náà tó ti ṣe nǹkan dáadáa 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 Sí wa gbọ̀nsá ẹ̀dà tí ó ní ká padà sẹ́nu iṣẹ́.
sí yín. Iṣẹ́ téèyàn kọ́.
Iṣẹ́ téèyàn kọ́, àjẹtúnjẹ tọmọ ọmọ tó tún máa bá ń bẹ̀, nítorí kò possible pé kí n kàn sáré ní ọ̀kẹ́ ọmọ mi tó wà ní school sí, ṣé òun máa ní ó yá, ìwọ náà máa wá mú wọn wí ṣé pé tí bàbá ẹ̀ gbà
kó náà tún máa wá gbà.
Ó ti ó ti yàtọ̀ síra wọn.
Ọ̀rọ̀ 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 ọ̀rọ̀.
Ó ti mọ̀ ṣá iṣẹ́ ọwọ́ bí bàbá òun wà á gbé kínní, ó lè ní òun máa tẹ́kọ̀ọ́ fa iṣẹ́ bàbá òun, kò sẹ́ni lè mú sí dúkìá ẹ̀ ó ti Yàtọ̀.
ní Wípé àwọn ọmọ tẹ́ ẹbí tó jọkùnrin ń sìn tàbóbìnrin gan tó lè
Obìnrin náà, obìnrin ti ṣe welder náà. Ó ti yẹ, kò síṣẹ́ tó ọkùnrin ṣe tóbìnrin ò ṣe. Ó ti yẹ, àìmọye ẹlòmíì tí mo ẹnu ìgbà tí mo fi padà sí pé kìíní, mo ti ń rí àwọn ọkọ̀ tó ti sọ pé ọmọ mi ń padà bọ̀, ọ̀dọ̀ ẹ ló ti máa wá kọ́ṣẹ́, ó ti máa wá kọ́ṣẹ́ o. Kí ló wà bí àlùbáríkà tí èmi jájà lára chairman, lára Láńre, tí mo fi ń pè ní transformer? Àlùbáríkà làwọn èèyàn náà ti ń fẹ́ fi mọ̀ mí wọ́n ní ìyẹn.
Wọ́n ti fẹ́ wá máa táàpù ẹ̀ pé kọ́kàn tiẹ̀ oore tó ń ṣe fún yín gangan tó ju oore ńlá ni pé padà sẹ́nu iṣẹ́ ẹ.
Padà sẹ́nu iṣẹ́, ó dẹ̀ tún dúró tì mí pẹ̀lú iṣẹ́ mi, pẹ̀lú gbogbo nǹkan mi.
Nǹkan.
Kódà ó náà fi ṣe pàmẹ́ǹtì fún mi, ó tẹ́ mi lọ́rùn.
Tẹ̀yìn lọ́rùn.
Máa ń ṣe àmà ọ̀gá mi Láńre Ṣódípọ̀ Oyègbọ́lá, ìyá àtọ̀nà yín ò ní dìbànújẹ́ o. Lílọ bíbọ yín a máa gbòòrò sí i, ẹ̀ tí ń gòkè, Ọlọ́run wà ní já yín bọ́ lójijì. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ibi táwọn ẹ̀ka yín bá wà, wọ́n máa pàdé aláàánú wọn tó pé yín ni yín ni tá bá wà ń rálì, tá bá wà ń bẹ̀ kọ́ máa ní transformer, transformer. Mo dúpẹ́ fọlọ́run gbé látara Oyègbọ́lá Ṣódípọ̀, mo rí transformer yẹn, mo rí náà tèmi fà ń bẹ̀. Ó ti yé ìtókù gbogbo àdúrà tá a rántí àti tá a rántí, gbogbo bí ẹ bá ń dé, ẹ máa pàdé àánú. Epo yín sì kọ̀lẹ́ wà òkè òkè sí ní gbogbo ń jẹ́ tọ́lọ́run, òkè òkè lọ́wọ́ ẹ̀bùn ń ro sí, òkè òkè ni lẹ́yìn ṣíàmà, òkè ló tún sì pọ̀. Inshallah, tọ́lọ́run dẹ̀ máa ṣe ní rọrùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan. Orúkọ tèmi ni Adékúnlé Adélàní, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Bàbá Onípátá, ọmọ Ìgboro TV lórí ìgboro. Ọ̀rọ̀ ìgboro la bá dé ọ̀dọ̀ Agbára Kazeem tí ó mú wọn wè, tí wọ́n á padà sọ pé wọ́n ti padà sí ẹnu iṣẹ́ wọn, wọ́n ti ń ṣe wẹ́dà. Ló jẹ́ ká wá bá wọn, ká wá fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn. Àlàyé lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹun, ẹ kú àìbínú.